Èèyàn tí a lè jẹ́ wèrè Ọlọ́run. Torí ayé ànábì Ọlọ́run kan tí wọ́n fi bí ṣe ń ṣe pé ó kọ rẹ̀ tọ́lọ́ ń sì bá fàlùbáríkà sí. Núhù, torí pé ní máa sunkún pé àyẹ́ mọ́sẹ̀ tí ọ̀dà mọ̀ náà ẹlẹ́kún, Ọlọ́run sì bá fàlùbáríkà sí. Torí pé kéèyàn jẹ́ lẹ́kún nítorí tọlọ́run kò sí tó burú mbẹ̀. Kéèyàn ráwọn èèyàn kan máa ṣe wọ́nranwọ̀nran, kéèyàn wá máa sunkún pé ìyá Ọlọ́run ẹbí ń ṣeré yìí, ẹkún yẹn ẹkún tọlọ́run. So kéèyàn jẹ́ ẹlẹ́kún Ọlọ́run kò sáburú mbẹ̀. Ṣùgbọ́n kò síbi tí Ọlọ́run bá ti àpúrúfù wèrè nínú Quran, kò sínú hadith. Kódà Ọlọ́run ní gbogbo ìjọsìn pátápátá òun bu wèrè àfi zaka nìkan. Kí ló sì fà á? Ẹja yanjú ẹ̀. Wèrè ọgbọ́dọ̀ kírun, kò sí tọ́lọ́run fẹ́ fi irun wèrè ṣe. Wèrè ọgbọ́dọ̀ lọ hájì, kò sí tọ́lọ́run fẹ́ fi hájì wèrè ṣe. Wèrè ọgbọ́dọ̀ ṣe àzìkárù, kò sí tọ́lọ́run fẹ́ fi àzìkárù wèrè ṣe. Wèrè ọgbọ́dọ̀ gbààwẹ̀, kò sí tọ́lọ́run fẹ́ fàwẹ̀ wèrè ṣe. Nǹkan ẹyọ kan ṣoṣo tó jẹ́ ìbádà tí Ọlọ́run ó kọ̀nsídà látọ̀dọ̀ wèrè, òun náà ni zaka yíyọ. Tó bá yẹ pé wèrè yẹn ti lówó lọ kó tó ya wèrè, tí zaka wá wọnú owó rẹ̀, àwọn tí wọ́n bá jó ńlá káyè tí wọ́n yípo rẹ̀ gbọ́dọ̀ máa bá yọ zaka ibi owó òun. Kí wọ́n á nìdí ẹ̀? Ẹ̀sìn èé ṣe ọpọlọ, ẹ̀sìn ní òfin. Ṣé mọ̀ pé ntọ́lọ́hún ò fi gbàrún wèrè, tí ò sí tó fẹ́ fàwẹ̀ wèrè ṣe, tí ò sí tó fẹ́ fàájì wèrè ṣe, ó ṣe wá lè wá ní kí wèrè ọyọ zaka? Sẹ́ni pé ibi téèyàn ti mọ̀ pé ẹ̀sìn èé ṣe ọpọlọ wà, ọpọlọ wà, ọ gbọ́dọ̀ nímọ̀ nípa ẹ̀mí. Àbí irun ìbádà ni àbí ìbádà kọ́? Àwẹ̀ ìbádà ni àbí ìbádà kọ́? Ájì ìbádà ni àbí ìbádà kọ́? Àzìkárù ṣíṣe ìbádà ni àbí ìbádà kọ́? Zàkà yíyọ ìbádà ni àbí ìbádà kọ́? Kí wá ló dé tọ́lọ́hun ó gba gbogbo ìbádà yòókù lọ́dọ̀ wèrè, ṣùgbọ́n tọ́lọ́ ní zàkà o, tó bá wọnú owó wèrè wọ́n gbọ́dọ̀ bá yọ? Torí pé irun ẹrú bẹ́ẹ̀ hakun ilahiyun. Ẹ sọ̀rọ̀ sókè.
Hakun ilahiyyun.
Ààwẹ̀.
Àwẹ̀.
Hakun ilahiyun.
Hakun ilahiyyun.
Hajj.
Hajj.
Hakun ilahiyun.
Hakun ilahiyyun.
Azikaru ṣíṣe. Hakun ilahiyun.
Hakun ilahiyyun.
Tọ́yì, zakawa ńkọ́? Hakun adamiyun. Ẹ̀wí bẹ́ẹ̀.
Hakun adami.
Ilé kéwìlì yẹn ti lè mọ gbogbo yẹn. Sábà pé yẹn ọbẹ̀ kọ́ńkúlùdù pé ńgbà Ọlọ́run ò nídìí irun wèrè, tí ò nídìí àwẹ̀ wèrè, tí ò nídìí ájì wèrè, kọ́yẹ́ kọ́ lè nídìí zaka wèrè náà. Rárá, ọgbọ́n orí ló lòun. Ó dẹ̀ máa ń jọ bẹ́ẹ̀ níbi ọgbọ́n orí, ṣùgbọ́n tí ó yàtọ̀ sí bẹ́ẹ̀ nínú òfin. Ẹ gbọ́, ok, ẹ jẹ́ kí n mú ìlọ́nú òfin wa tá à ń lò Nàìjíríà, ó lè yé yín. Òfin Nàìjíríà, ẹ tẹ́ bá bá èèyàn báyìí, ẹ bá èèyàn, ẹ sì bá àbọ̀n lọ rẹ̀ tó ń fọ́lé, ó lè nu àbólè kọ́hún. Ẹ tẹ́ ẹ bá mú, kí lẹ mú un nínú òfin ayé? Ẹ tí mo lè ó dìgbà tí kóòtù bá sọ pé ó lè ní. Ṣé làákàyè báyẹn lọ? So a jẹ́ pé òfin Nàìjíríà náà ju làákàyè lọ. Ẹ dáhùn, sẹ́ǹtẹ̀lé ẹ ló mà wọ́n sálàm. Ọlọ́run sọ yín, à ń kéwú lọ́wọ́. Ẹ ṣe ẹ tà. Ẹ gbọ́ òfin Ọlọ́run, ebi làwọn èèyàn fẹ́ gbọ́. Ọ̀dà ilẹ̀ yìí wá kọ́ àbí ẹ fi sẹ́gbẹ̀ẹ́ báyìí ná. Ẹja kọ́ mọ́fin ta ayé tí gbogbo àjọ mọ̀ ń pa ẹ̀. Èèwọ̀ ni kẹ mú yẹn báyìí níbi ẹ̀ṣẹ̀, kẹ́ ẹ̀dẹ̀ ti fókọ ẹ̀ṣẹ̀ yẹn pè é. Èèwọ̀ nínú òfin Nàìjíríà. Àfi kẹ́ ẹ yá dúró kí wọ́n ṣe gbogbo ìwádìí tó yẹ kí wọ́n ṣe.
Kádájọ́ wá pè é ló kọrun lẹ́tọ́ lè sọ pé olè ní lágbájá. Ṣé nínú làákàyè wa sọ̀rọ̀ yẹn lọ ẹ́ sọ́lọ Ibrahim sọ́lọ́nu làákàyè? Kí lẹ́ ń bá wa sọ yìí? Àríyàn tó fò jáde láti inú ilé ó tó dẹ̀ gbébọn lọ, àwa pè lólè, ẹ wá ní kè sólè. Ẹ̀yin lọ́ọ̀yà yìí òpùrọ́ níyín, ẹ̀yin adájọ́ òpùrọ́ níyín. Ìlàwọ̀ yẹn fi máa pe lọ́ọ̀yà ní òpùrọ́, ẹ fi máa pe àwọn adájọ́ ní olójòrò. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Òfin tí wọ́n bá fi jókòó báyìí, tí wọ́n bá gbé òfin ìlú kan kalẹ̀, èyí tí ìṣòfin Ọlọ́run o tó perfect tán, òfin ìlú lè má perfect tán o, ṣùgbọ́n perfect tán o, kò perfect tán o, tí wọ́n bá ti lè gbé kalẹ̀ pé òfin tìlú ìrè, ẹni tí ó bá ti tẹ̀lé ọ̀daràn. Ẹ gbọ́, ẹ má yapa òfin o. Ẹ tí ó bá ti tẹ̀lé, ó ti ṣe kí ni? Ọ̀daràn. Tí wọ́n bá ti lè gbé kalẹ̀ báyìí, ẹ paasi bíìlì yẹn, bá a ṣe máa ṣe ń bínú lórílẹ̀‐èdè wa yìí, bá a ṣe máa ṣe nu, tó bá fi lè dòfin tí làákàyè tiẹ̀ wá sọ bá mi pé ní tó fi sọ yóò bá làákàyè mu, ilẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé òfin tèèyàn tó tún lè má pàfẹ́ẹ̀tì tán. Bó wá ní òfin tọlọ́hun tí ò sí òjòrò kankan ń bẹ̀, bó lè ṣe wá rò pé yóò pàfẹ́ẹ̀tì tó, bó lè yẹn ṣe wá gbọ́dọ̀ tẹ̀lé tó? Now, ẹni tẹ́ ẹ mú nídìí pé wọ́n jalè tó ṣúọ̀, tẹ́ ẹ dẹ̀ mú mẹ́jọ léwu abadan, ẹ tí ì gbọ́dọ̀ pé ló kọ yẹn, ẹ tí ì gbọ́dọ̀ pé ló kọ yẹn, àfi tẹ́ bá tó convict ló kọ lẹ́ tó lè pè. Ìyẹn lọ́fà ló fi jẹ́ pé àwa oníròyìn tá a bá lọ ìròyìn kankan ní ntọ́jọ́ mọ́ ọ̀ràn, tá a wá fẹ́ interview ẹni o, nígbà tí ilé ẹjọ́ ò tí ì sọ pé ọ̀daràn tí a rò sí un ni suspect ló kọ rẹ̀, mutahamun, kí ni mo pè é? Suspect, ẹni tá a kẹ́fín sí pé bóyá ọ̀daràn yẹn, tó bá jalè, ilé ẹjọ́ ò tí ì sọ pé ó lè ní, suspect láàpè. Tó bá rape, ilé ẹjọ́ ò tí ì pè ní rapist, suspect láàpè. Tó bá commit murder, tó pààyàn, ilé ẹjọ́ ò tí convict as a murderer, suspect láàpè. Tó bá assault, ilé ẹjọ́ ò bá tí ì sọ pé suspect láàpè. Tó bá commit battery, ilé ẹjọ́ ò bá tí ì sọ pé wọ́n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ ká convict ẹ̀, suspect láàpè. Are you coming? Are you with me? Okay. Báwo oníròyìn bá wá débẹ̀ tá a fẹ́ sọ̀rọ̀, tá a wá fẹ́ interview rẹ̀ pé bó ló ọ̀rọ̀ ṣe jẹ́ nǹkan kan, nínú ká fasọ̀bò lójú tàbí ká ní kọ́kọ́ ìsí kámẹ́rà. Àwọn tọ́rọ̀ bá wá yọ, àmọ́ àwọn oníròyìn bẹ̀rẹ̀ wọ́nranwọ̀nran ò sí wọ́n nu, èyí ṣe nǹkan wọ́nranwọ̀nran tó tó bá yẹn, kílẹ̀ wá ń fa sọ́ọ̀bù lójú fún suspect ni. Ó dìgbà tí ilé ẹjọ́ bá fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé ọ̀daràn yẹn ni ká tó lè pè ní ọ̀daràn yẹn. Kí là ń bọ̀wọ̀ fún? Òfin. Orí ẹ pé kí là ń bọ̀wọ̀ fún yẹn? Òfin. Òfin tẹ̀dá sí láàrin ara wọn là ń bọ̀wọ̀ fún tó yẹn. Ẹ wá jẹ́ ń sọ fún yín, òfin jù làákàyè lọ. Òfin Nàìjíríà jù làákàyè lọ, àbí Nàìjíríà, òfin Nàìjíríà jù làákàyè wa lọ, àbí làákàyè wa ju òfin Nàìjíríà lọ? Tọ́yì. Ṣé wàá mọ̀ pé ńgbà míì òfin lè wá gbé nǹkan míì kalẹ̀ tí ó tako làákàyè wa yányán? Ṣé làákàyè wa ni wọ́n wàá lò àbófin? Barakallahu fina jami'an. Ẹ wá jẹ́ ń sọ fún yín tẹ́ fi mọ̀ pé yes, nǹkan yẹn right, òfin ju làákàyè lọ. Làákàyè èèyàn ó máa pín síbi ó lọ́n bá fún yẹn lágbára tiẹ̀ dé. Ení làákàyè èèyàn ń gbà míì ó máa wà biased. Èèyàn ò ní lè ronú lọ bí tí ò pé èèyàn, ní tó pé èèyàn nìkan ibẹ̀ lèèyàn ó fi ronú èèyàn mọ́.
Èèyàn wà conclude, yóò wá fi ṣòfin lọ́dọ̀, yóò wá gbé kalẹ̀ lọ́dọ̀ ara tiẹ̀. Oríire ò lè pé ju bọ́lọ̀ ṣe fún ọ lọ. Ṣùgbọ́n òfin táyé, wọ́n dárò rí jọ ni. Wọ́n tó sọ́dọ̀fin, wọ́n yiri ẹ̀wò, yiri ẹ̀wò, yiri ẹ̀wò, yiri ẹ̀wò, yiri ẹ̀wò, yiri ẹ̀wò. Ó lè má perfect tán, ṣùgbọ́n yóò ju làákàyè individual lọ. Òfin táyé nu. Bóòlù òfin tọlọ́run tí èsè mistake, òfin tọlọ́run tí ò ní bias nínú, bóòlù ẹ wá rò pé yóò tó? Ẹ gbọ́sẹ́ ẹ lọ. Ẹ káàárọ̀ sà. Naam. Naam. Ok, kó máa bọ̀, kó máa bọ̀. Now, má bínú, àwọn call tó wá important. Òfin ó ju làákàyè wa lọ, tó pé bí làákàyè ẹ̀dá ṣe máa ń ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń ní nǹkan ṣe pẹ̀lú feelings èèyàn. So your individual feelings, your individual interest, làákàyè rẹ lè má kọjá abẹ, and that can lead to kọ́ ọmọ jeopardize òfin, kọ́ ọmọ sọ pé òfin ọ̀dà. Tá bá wá gbé ọ kalẹ̀, tá bá ṣàlàyé rẹ̀ fún ọ, ó rí i pé, ah, òótọ́ ni o, òfin ju làákàyè wa lọ o. Òfin ẹ̀dá mo tó ń sọ yìí, mi ò tí ì sọ òfin Allah. Òfin Allah perfect, òfin Allah perfect. Kò sí ntọ́lọ́wọ́ bá sọ pé ẹ ṣe tí èso rẹ ní bẹ́ẹ̀ fún wa. Kò sí ntọ́ sọ pé ẹ má ṣe tí èso aburú ní bẹ́ẹ̀ fún wa. Kò sí tí ànábì sọ pé ẹ ṣe tí èso póore ní bẹ́ẹ̀ fún wa. Kò sí tí ànábì sọ pé ẹ kú òun bẹ́ẹ̀ tí èso aburú ní bẹ́ẹ̀ fún wa. Kò sí. Mo ń tírìtì òfin ayé fún yín tẹ́ẹ̀bù mọ̀ pé òfin á máa ju làákàyè lọ. Bọ́lá Ibrahim, làákàyè èèyàn a máa ní nǹkan ṣe lọ́pọ̀lọpọ̀ gbà pẹ̀lú interest èèyàn. Ẹni òfin lọ́pọ̀lọpọ̀ gbà, làákàyè èèyàn lọ́pọ̀lọpọ̀ gbà a máa ní nǹkan ṣe pẹ̀lú feelings èèyàn. Mo rí téèyàn jáde nínú ilé mi, mo dẹ̀ tilẹ̀kùn ilé mi kí n tó jáde. Mo wá ń bọ̀, mo wá rí tẹ́nìkan gba ojú wíńdò ilé mi jáde. Làákàyè mi ti ẹ bá mú olè, olè, olè ní làákàyè mi ó sáré pè straight, torí pé làákàyè mi yẹn, feelings mi pé ẹ tí mo tilẹ̀kùn ilé mi, tí mo ti window, eléyìí wá fọ́ jáde nínú ilé mi tí èsì ṣe family mi. Làákàyè mi ò ní lọ bí nǹkan kan míì ju pé o lè lọ, torí pé làákàyè mi àti feelings mi àti interest, ẹ bá mólè, ẹ bá mólè, yóò conclude lẹ́ẹ̀kan náà pé ó lè lẹ́yìn. Meanwhile, nínú òfin, ó lè má jòlè,